Yà ẹ kalẹ́. Ilé ìlọsókè díẹ̀ o. Well, what now? Yeah. Ẹ kalẹ́ o. Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, ọ̀rọ̀ pápápá ni, ẹ má bínú. Àṣà ò pẹ́ lóko bẹ́ẹ̀ rí. Kí ni nǹkan tí mo fẹ́ ká sọ̀rọ̀ lé lórí? Òun náà ni ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ nílùú Ìlọrin nípa ti Àfáà Òkútagídí àti Yèyé Ọ̀ṣun. Wọ́n gbéra wọn lọ sí kóòtù lónìí lágbára Ọlọ́run. Àbájáde ẹ̀ ni mo fẹ́ ká reflect lé lórí. Tẹ́ bá wò dáadáa, ẹ máa rí pé kò sí ẹni tí ó pé, kò sẹ́ni tó mọ́, kò sẹ́ni tó dáa. Gbogbo wa la mọ̀, gbogbo wa la pé, kò sẹ́ni tó dáa láàrin wa. Now, ọ̀rọ̀ ẹ̀sìn nílẹ̀ Yorùbá, we have to be very very careful. A ní láti wà very very careful. Ọ̀rọ̀ náà pín sí méjì. Nígbà tí wọ́n dé court, I was not there, mi ò láǹfààní àti wà ń bẹ̀, ṣùgbọ́n látọ̀sán ni mo ti ń follow bí case yẹn ṣe ń lọ. Mo dẹ̀ láǹfààní láti máa tẹ̀lé bó ṣe ń lọ. So ẹ má bínú, mò ń lọ lọ́nà méjì at the same time. So mo ń follow case yẹn bó ṣe ń lọ. It is not my duty láti sọ pé Táyé ló jẹ̀bi, Kẹ́hìndé ló jàre, but a rí ẹ̀kọ́ tó pọ̀ kọ́ nínú ọ̀rọ̀ yìí. Kí ni tó ṣẹlẹ̀? A ní láti padà sẹ́yìn mọ́. Ìdí ni pé kò sí ẹni tí ó mọ nǹkan tó ṣẹlẹ̀ láàrin wa. Ẹni tí ó mọ nǹkan tó ṣẹlẹ̀ ti try, ó ti gbìyànjú láti gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ tàbí láti follow nǹkan tó ṣẹlẹ̀. Ìlú Ìlọrin ni ọ̀rọ̀ ti ṣẹ́yọ nípa àwọn oníṣẹ̀ṣe àti àwọn mùsùlùmí. Ọ̀rọ̀ ẹ̀sìn ó wà sensitive, ó gba sùúrù. Ìdí tó fi wà sensitive ni pé gbogbo wa la ti wọnú ẹ̀sìn, gbogbo wa la ti wà nínú ẹ̀sìn, gbogbo wa ní ẹ̀sìn ti di omi àti ara àti ẹ̀jẹ̀ ara wa. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè ń bẹ tó yẹ ká béèrè lọ́wọ́ ara wa tá a béèrè. Kí n tó padà wá béèrè ìbéèrè yẹn, ẹ jẹ́ á kọ́kọ́ sọ bí ẹjọ́ ṣe lọ nílọrin gangan. Now, woman yẹn sọ̀rọ̀, ó nígbà tó ń wo fídíò àfa Òkúta Gidi, òun wá wò wípé ẹni ni wọ́n ń sọ̀rọ̀ nípa ẹ̀, bó dí àwọn ọlọ́sùn lọ́wọ́, kò jẹ́ kí wọ́n bọ Ọ̀ṣun wọn. Yá ẹni tó jẹ́ pé ńgbà tó náà wọ́ ọmọ ọwọ́ ọmọdé lé Ọ̀ṣun kẹ, ìgbà tíyàwó ẹ̀ wò lóyún ní ọwọ́ ọmọdé lé Ọ̀ṣun, òun ló ń dirú ẹgbẹ́ fúnyàwó ẹ̀ tíyàwó ẹ̀ fi róyún ní. And again, ìgbà tíyàwó ẹ̀ tó wá róyún ní tó kù àti bímọ, ó dẹrùn ká má sọ̀dà kejì fún arábìnrin yẹn láti rọbí. Wọ́n tún padà wá sọ́dọ̀ Ọ̀ṣun. Àìdúpẹ́ lọ́wọ́ alásìkò àṣetán ló lórí yìn ìyá o, yèyé o, ibi tá a bọ̀rọ̀ dé lónìí lélẹ́yìí o. Arábìnrin wa ó fẹ́ bímọ, ó tún nira, wọ́n tún dá padà sọ́dọ̀ òun. Òun tó gbìyànjú láti ṣe àwọn nǹkan kọ̀ọ̀kan fún àfa Òkúta Gidi. Now pé ìyàwó ẹ̀ dẹ̀ bímọ láyọ̀ àtàláfíà, tí ó wá yà ń lẹ́nu pé nísìnyí irú àfáà yẹn ló wá ń tako ìṣẹ̀ṣe. Majority wa lórí fídíò yẹn, mo wà nínú ẹni tó reflect lórí ẹ̀, tó make as reference. Now, lónìí nílé ẹjọ́, wọ́n ti sọ màmá yẹn sí remand, àtẹni tó record fídíò wọ́n ti sọ sí remand. Ẹ máa rí wípé orí majority wa máa pé láìpẹ́ nípa kákàkàn dédé gbé fídíò, kákàn dédé gbé fóònù síwájú, a fẹ́ trend, a fẹ́ sọ̀rọ̀ nípa nǹkan tó ń trend. Majority tó ń trend ló lè gbèyàn lẹ́wọ̀n.
Now, I am talking like someone who has experience on this field and ẹni tó ti fojú winá lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀. Ṣégbà tán remand mi ni kí n sọ ni, àbígbà tí mo wà lẹ́lẹ́ẹ̀lẹ́ fọ́pọ̀lọpọ̀ ọjọ́? So òye àti ìrírí mi kò láfiwé nípa ọ̀rọ̀ yìí. Ó jẹ́ kí n mọ what to say, when to say it and what not to say. So reason yẹn tó fi jẹ́ pé ẹ ò kì í sábà rí mi níbi nǹkan tó bá ń trend than tí n bá ní opinion tó yàtọ̀ sí nǹkan tí wọ́n sọ ń pa rẹ̀. And naturally, mi ò ń sábà tẹ̀lé nǹkan táwọn èèyàn bá ń sọ tàbí nǹkan táwọn èèyàn bá fẹ́ràn tàbí nǹkan táwọn èèyàn bá fẹ́ gbọ́. No, tèmi ni láti ronú jinlẹ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀. Ṣé bó ṣe yẹ kó ṣẹlẹ̀ ló ṣe ṣẹlẹ̀? Tí ò bá rí bẹ́ẹ̀, kí ni nǹkan tó yẹ kó ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ tó fi rí bó ṣe rí? So lẹ́ni ìgbà tó oríṣiríṣi àwọn èèyàn jáde, in fact, àwọn tí mo try láti wò, ó jẹ́ àwọn tó wà ní court. Nbọ́n ṣe wà ní court, mo ṣe ń follow wọn. Now, ìgbà táwọn àfáà jáde ní court, èrò pọ̀, èrò pọ̀. Wọn ò gbọ́dọ̀ dájọ́ kú fólè kérò ọ̀pọ̀ tó bẹ́ẹ̀ yẹn. Ó jẹ́ nǹkan tó yà yàn lẹ́nu wípé èrò ọ̀pọ̀ lójú náà ti wá ọ̀nà àbáyọ sí ìṣẹ́ àtòsí tí ń bá wa fínra ní court. Èrò ọ̀pọ̀ ńgbà tán bá ráwọn èèyàn tó jiyàn gbé tàbí tó dẹ́mi èèyàn légbodò tí wọ́n kó wọn lọ ilé ẹjọ́, èrò kì í pọ̀. Now, èrò wá pọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Àwọn àfáà tán sí kóòtù ni, àwọn ìmáàmù tán sí kóòtù ni, àwọn ṣèyíkì tán sí kóòtù ni, àwọn àmír tán sí kóòtù ni. Now, ńgbà tí wọ́n dájọ́ tán, inú gbogbo wọn ló ń dùn, wọ́n ń jó, wọ́n ń yọ̀ wípé wọ́n bá wọn rán ọ̀tá àwọn ní remand. Well, n tó bá ti lù mẹ́jọ, ẹnìkan jàre, ẹnìkan jẹ̀bi náà ni. Ẹ bá jàre ó relé, ẹ ń jẹ̀bi ọ́ sídà kan dájọ́ kú fún, dájọ́ ẹ̀wọ̀n fún, tàbí kí wọ́n ní kọ́ tanràn tó dá. Àwọn ọ̀jọ̀gbọ́n a máa kọrin kan pé Ọlọ́run má jẹ́ arẹ́jọ́, àtẹ̀bí àtàrí, Ọlọ́run má jẹ́ arẹ́jọ́. Àwa máa ń pa àlọ́ kan gbà kékeré. Àlọ́ o àlọ́, àlọ́ o àlọ́, òrùka o òrùkú ti ń dí ti ń dí, àbí bò láti máa ń pa náà? Àkùkọ bàbá mi kan láéláé, àkùkọ bàbá mi kan láéláé, owó ní jẹ kì í jẹ gbàdo. Lágbè ilé ẹjọ́ ni, because máa wá lónìí, máa wá lọ́la, ó sanwó fún agbẹjọ́rò. Ìwọ náà máa lọ lónìí, ọmọ lọ lọ́la, owó ni máa ń jẹ láti máa gbàdúrà pé kọ́lọ́ máa jẹ kárẹ́jọ́. Now, pápápá, mo fẹ́ sáré sọ̀rọ̀ yìí. Wọ́n gbé woman yẹn dé ilé ẹjọ́, páwọn èèyàn ń ṣàjọyọ̀ pé wọ́n ní kán lọ remand ẹ̀. Nǹkan ní bone of contention. Ó nìkan kọ́ ni wọ́n remand. Wọ́n remand ẹni tó record fídíò yẹn gangan, tó gbé fídíò yẹn jáde, because to majority of us, we only want to trend. Àmọ́ negative side interfere trend lé lórí, àmọ́ implication ibi tí ọ̀rọ̀ yẹn lè gbé wa dé, because ojú táwa fi wú ọ̀tọ̀, ojú tí òfin fi máa wú ọ̀tọ̀. Òfin ò gbè lẹ́yìn ẹnìkankan lórí ìdájọ́ tí wọ́n dá nílé ẹjọ́. N tó ṣẹlẹ̀ ládájọ́ gbé ìgbẹ́jọ́ wọn lé lórí. Wọ́n dẹ̀ ní wọ́n gba béèlì àwọn méjèèjì. Now, ṣé n tán ẹ̀sẹ̀ tán ṣẹ̀ tó wà bailable? Èmi kọ́ ni màá sọ yẹn o, because tó o bá ti délé ẹjọ́, ò lágbára kankan mọ́. Now, pápápá, kí n sáré sọ. Wọ́n nígbà tí wọ́n béèrè lọ́wọ́ arábìnrin yẹn wípé sọmọ àfa òkúta gídírí, ó lòun ọ̀mọ́. Sórírí, ó lòun ò rírí. Kí wàá ló dé tó fi ń sọ̀rọ̀ rẹ̀ bẹ́ẹ̀? Ó lòun kàn sọ náà ni. Ọkàn sọ ta lọ́ràn ọ lẹ́nìkan kan rán o. So now, to many of us, woman yẹn jẹ̀bi, àfa òkúta gidi jàre láti redeem orúkọ Islam, because èèyàn lè fi ₦10,000 wá ₦1 tó bá fẹ́ bọ́ sẹ́gbìn àtàrífín.
Àfa Òkúta Gidi kò ń ṣe ẹni tó wicked tàbí tó burú. Ìjà tó ń jà, ìjà ẹ̀sìn láti protect ẹ̀sìn ẹni, that is number one. And secondly, eléyìí tó wá jáde lẹ́yìn ẹ̀ ti bọ́ sí ìbanilórúkọ jẹ́. Reality, àwàdà ọ̀tọ̀, reality ọ̀tọ̀. Ìyẹn ti bọ́ sí ìbanilórúkọ jẹ́, because ìbanilórúkọ jẹ́ ni wípé ó wá sọ́dọ̀ mi, ó wá sọ́dọ̀ Ọ̀ṣun, tó dẹ̀ jẹ́ pé ẹni yìí gbé orúkọ Ọlọ́run rù, ṣé èèyàn fẹ́ bà lórúkọ jẹ́ kọ́ nìyẹn? Now, dandan ni káàfà Òkúta Gidi wá clear rẹ̀, kó wá ṣàfọ̀mọ́, kó wá ṣàwẹ̀ mọ́, kó kàn wẹ orúkọ ẹ̀ mọ́, nǹkan sún wọn yẹn sọ pé tán bá gbà wọn jọ jókòó, òun máa sọ lójú ẹ̀. And the man kò sọ nǹkan tó báyìí, ó ní kí wọ́n bò ń bẹ́ẹ̀ kó jáde sí gbangba láti wá fèsì òun, kó sọ lójú òun pé lóòótọ́ lòun wá sọ́dọ̀ ẹ̀. Òun wá fún un another option: tí ó bá lè wá, kó dárúkọ bí tó bá wà, òun ready láti lọ bá a. Kò sọ́nà láti wẹrẹ èèyàn mọ́jú báyìí lọ. Woman yẹn ní kó kàn gbé Quran tó nígbàgbọ́ nínú ẹ̀ kó fi búra. Now, ọ̀pọ̀lọpọ̀ yẹn wá sọ ní court wípé ẹni tó kó bá woman yẹn is none other person than one of our brother ta tí gbogbo yín mọ̀ sí Ta Lọ́lọ́run. Wọ́n ní òun ló kó bá. Wọn ò fẹ́ dárúkọ ẹ̀, but èmi dárúkọ ẹ̀. So now, to the best of my knowledge, Ta Lọ́lọ́run ò kó bẹ́ẹ̀ nìkankan, because kò sọ fẹ́ni kankan kó sọ̀rọ̀ pé ẹnì kankan. Ó ń ṣe tiẹ̀ láàyè tiẹ̀, bó ṣe wù ú, bó ṣe gbàgbọ́, bó ṣe rí nǹkan, bí nǹkan ṣe nítumọ̀ sí. Kò sí offence nípa yẹn náà. Now, n tó certain ni pé some of us will still be talking about religion 100%. I will still be talking about Christianity and Islamic religion and even traditional religion. But mo lè má máa call out anybody, as in dárúkọ lágbájá, dárúkọ tàmẹ̀dùn, because kò sẹ́nì kankan nu wọn níbẹ̀ ńgbà tí wọ́n dá ẹ̀sìn kalẹ̀. So mi ìbẹ́ nìkankan lẹ́jọ́, ẹnìkan kò dẹ̀ bá mi lẹ́jọ́ láti wá fèsì mi pé mo sọ nǹkan kan nípa ẹ̀sìn. Philosophy mi ni, n tó bá ojú tèmi fi rí ni mo fẹ́ fi sọ. And tí wọ́n pè lẹ́sìn tí gbogbo àgbáyé ni, it's not for only one person. Àfi tó bá jẹ́ pé bàbá ẹ lọ́ọ́ dálẹ̀ ló kù. Tí bàbá ẹ bá dá ẹ̀sìn kan lẹ̀ táwọn ò tí ì mọ̀, bóyá Ògún ló ń bọ ni o, bóyá Ṣàngó ló ń bọ ni o, wọ́n ti ń bọ kó o tó délé ayé. So you can never defend Ògún or defend Ṣàngó or defend Ifá or defend Ọya or defend eégún or defend irúnmọlẹ̀ wípé káwọn èèyàn má sọ̀rọ̀ nípa ẹ̀. No, whatever tó bá ti wà ní ayé, ó ti kọ́ fún debate, discussion. Ẹni tó kú wọ́n sọ̀rọ̀, ẹni tó wà láyé wọ́n sọ̀rọ̀ ẹ̀. Dandan ni ká gbé yẹ̀wò láàrin ara wọn. Now, woman yẹn wá lóhùn o máa fa Òkúta Gidi rí. Àwọn àfáà tó kù náà wá nígbàgbọ́ wípé woman yìí ọmọ àfáà Òkúta Gidi rí. Èmi wá nínú kò rí bẹ́ẹ̀, èmi ò gbà bẹ́ẹ̀. Tó bá rí bẹ́ẹ̀, èmi ò gbà bẹ́ẹ̀. Ilé ẹjọ́ jẹ̀bi, like I said. Ìdí ni wípé ẹjọ́ tẹ bá rò kalẹ̀ ní ilé ẹjọ́ fẹ́ fi take action. Lẹ́jọ́ tí ń bẹ ńlẹ̀ yìí o, woman yẹn jẹ̀bi 100%. Lẹ́jọ́ tí ń bẹ ńlẹ̀ yìí, woman yẹn jẹ̀bi, ó ṣe kí ni, 100%. Ṣùgbọ́n ṣé lóòótọ́ ni kò mọ àáfà Òkúta Gidi rí? I don't agree with that and I don't believe that, and I can never follow anybody wípé woman yẹn ò mọ nǹkan kan pa ẹ̀. Ṣùgbọ́n nǹkan tó certain ni wípé wọ́n lè ti fi ọwọ́ rò lọ́pọlọ, wọ́n lè ti threaten woman yẹn lábẹ́lẹ̀. So far tí wọ́n mọ ilé ẹ̀, Yorùbá ní ẹni tá a mọ̀ ilé ẹ̀ tá a mọ̀ bá bẹ́ẹ̀ agarada, ẹni tá a bá ti mọ ilé ẹ̀ tá a mọ̀ náà apákùn, because kálọ̀ kọ́lé síbì kan, o ò lè gbélé ẹ̀ kúrò ńbẹ̀. They can always visit you at any fucking time, any fucking moment. So with that, gẹ́gẹ́ bí obìnrin, ó máa ní káyà sókè, ó máa ní bẹ̀rù bóyá ti lọ halẹ̀ mọ́ níbì kan. Mi sọ pé àfa Òkúta Gidi o, anybody can go there on behalf of anybody. I won't mention him wípé ọ̀la ní kóòtù. Bọ́ ọ bá gbẹ̀nu gbèkúgbè, ó rí pé tó o bá padà dé báyìí ló ṣe rí. N tó jẹ́ kí woman yẹn ó deny pé, tó jẹ́ kí woman yẹn sọ wípé òun ò mọ̀ rí, Ó ní pé, my dear brothers and sisters, Ọlọ́run ní jẹ́ ọ̀rẹ́ jọ. Ṣé wọ́n ti arrest ẹ rí? Ṣé wọ́n ti tọ́jú ẹ rí? Ṣé wọ́n ti la òfin kalẹ̀ fún ọ rí? Because tán bá ṣe àlàkalẹ̀ òfin lórí ẹ̀ṣẹ̀ tó bá ṣẹ̀, ilé ayé máa fẹ́ sú ọ. Ọkọ̀ọ̀kọ̀ fẹ́ wò pé sáyé ò ní parẹ́. Whatever tán bá ní kó o ṣe ní moment yẹn ni wàá máa ṣe o. Madam, agbẹjọ́rò ẹ̀ gangan lè wá bá tó o bá fẹ́ kọ́rọ̀ ẹ̀ ó yanjú. The best thing for you is to deny pé ọ̀ọ́mọ arákùnrin yẹn rí. Àwọn tó jẹ́ lẹ́sìn mùsùlùmí tàbí àwọn tó súnmọ́ gangan wípé wọ́n lè àwọn tó súnmọ́, kò sí nǹkan kan tán fẹ́ ṣe ní position yẹn, because everybody ti mọ̀ kó jẹ̀bi. There is no way you can defend her. Ọ̀rọ̀ tó jáde nínú fídíò ni, wọn ò kí ń doctor ẹ̀, wọn kò sẹ́ni tó doctor ẹ̀, ó rhyme pẹ̀lú nǹkan tó sọ. So kò sẹ́ni tó fẹ́ defend ẹ̀, kò dùn láti defend. Ká ní wọ́n nà nísìn, àwọn ẹgbẹ́ ilé dìde pé irọ́ o, a nígbà ìyànjẹ́ nìyẹn. But ọ̀rọ̀ tó sọ sínú fídíò ni, tó dẹ̀ ní òun ní ẹ̀rí àrídájú, tó dẹ̀ ní tí ò bá dẹ́ni yẹn lójú kó jáde wá bá òun. There is no way you can defend that. So moment náà mú woman yẹn, térò dẹ̀ ti pọ̀ lórí ẹ̀, ó máa wà sober. That is number one. And secondly, ó ti mọ̀ wípé àkàrà ti tú epo, ọ̀rọ̀ ti gbẹ́yìn yọ. The only way out for her is to look for settlement. When you want to look for settlement, you can never be aggressive. O lè ever lo agídí, o lè ever dúró lórí policy, o lè ever dúró lórí right, because being staying on right that, ah, mo right now, nítorí yẹ kí n sọ mo sọ, bó ṣe yẹ kí n sọ mo sọ yẹn, ẹni yẹn máa pẹ́ ń bẹ̀ o. Àkọ́kọ́ nìyẹn. Ẹni yẹn ó dẹ̀ fi ẹ̀wọ̀n lùgbà. Ẹlẹ́ẹ̀kejì nìyẹn. So many people will have consulted her ń pé, madam, ń bí ọ̀rọ̀ dé dúró yìí, settlement ní kẹ́ ẹ wá, and kò síbẹ̀ ṣe fẹ́ settle ẹ̀ ju pé kẹ́ ẹ sọ wípé ẹ mọ ẹni yìí lọ tẹ́ bá délé ẹjọ́. Èrò tèmi ni mo sọ o, mi sọ pé bẹ́ẹ̀ ló ṣe rí o, mọ́ gbọ́ mi lágbọ́ sódì o. Èrò tèmi, bó ṣe rí lọ́kàn mi ni mo ṣe sọ yẹn. Mi ò sọ fún ẹ wípé exactly bó ṣe rí gangan nìyẹn. No, I didn't say that. Are you getting me? Mo ń rò psychologically because woman yẹn sọ with confidence. Let's ask ourselves, ṣé ọmọ mọ̀ fẹ́ borúkọ àfa Òkúta Gidi jẹ́ ni? Number one nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé ṣé ó cook story yẹn ni pé ìgbà tí àwẹ̀ òróyún ní ó wá sọ́dọ̀, ìgbà tó fẹ́ bímọ ó wá sọ́dọ̀? Because ẹni tó bá wá sọ́dọ̀ èèyàn gbà tí òróyún ní, dandan kéèyàn dá mọ̀. Ẹni bá wá sọ́dọ̀ èèyàn gbà tó mẹ́ o, tí ìyàwó ẹ̀ ń rọbí tí ò rọmọ bí, dandan ni kéèyàn dá mọ̀. That is number one. So cook story yẹn ni. Èkejì, sáà fẹ́ sọ wípé woman yẹn kò rí ojú yẹn dáadáa kó tó máa sọ̀rọ̀ sọ̀rọ̀ ẹlòmíì ló fẹ́ sọ. A ní láti kọ́kọ́ béèrè lọ́wọ́ ara wa again pé bóyá ọ̀tọ̀ ni ẹni tó rò pé òun rí, bóyá kì í ṣe àfa Òkúta Gidi lórí, bóyá àfa yẹn nìkan kọ́ ló ń jẹ́ Òkúta Gidi, bóyá ọ̀tọ̀ lẹ́ni tó fẹ́ refer sí, ṣùgbọ́n gba tó gbórúkọ yẹn tó wá fọkàn sí pé ẹni tí wọ́n bá wí gangan lòun bọ̀ tó wo fídíò yẹn. That is another point. Another point ni wípé tó bá jẹ́ kó cook story yẹn ni, why tó ṣe cook ẹ̀? Sọ́kàn fẹ́ fi ba máàlù yìí lórúkọ jẹ́ ni? Bó bá wá dédé cook ẹ̀ tó fẹ́ fi bẹni ẹlẹ́ni lórúkọ jẹ́, kí ni èrè tó fẹ́ gbà ń bẹ̀? Because nígbà tí mo bá research mi dáadáa, mo rí pé àwọn tí wọ́n lé létí odò gan-an, wọn ò fi bì kankan relate pẹ̀lú ìyá ọlọ́sùn tó sọ̀rọ̀ yìí. Wọn ò dá mọ̀, kò dá wọn mọ̀, wọn ò lájọṣepọ̀, kò lájọṣepọ̀ pẹ̀lú wọn, wọn ò jọ ní business. Kì í dẹ̀ sí pé wọ́n lọ bá wípé, màmá, ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀, ẹ jáde fún wa, ẹ gbèjà wa. Nothing like that. So tó bá jẹ́ kó cook story yẹn ni, why? Báwo làwọn èèyàn ṣe ń ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn? Ká ní wọn ò lọ sọ́dọ̀ ẹ̀ rí, why tó wá parọ́ tó tó bẹ́ẹ̀ yẹn mẹ́ni ẹlẹ́ni? Kí ló fẹ́ gbà ń bẹ̀? Kí ló fẹ́ jẹ lérè ń bẹ̀? Ṣé kéèyàn ó lè bá trend náà ni, àbí kí ayé ó lè fojú tí ò dá wo àáfàá yẹn, àbí kó lè ba orúkọ ẹ̀sìn tẹ́ni ẹlẹ́ni ń sìn jẹ́ mẹ́ni ẹlẹ́ni lára? Gbogbo àwọn nǹkan tá a gbọ́dọ̀ put into consideration nìyẹn. Gbogbo àwọn nǹkan tá a gbọ́dọ̀ kọ́kọ́ rò láròjinlẹ̀ nìyẹn.
And having said that, ilé ẹjọ́ ti dájọ́. Ó dàbẹ̀ ni pé ending oṣù kẹjọ ni wọ́n ní kí wọ́n padà wá sí court, but wọ́n ti lọ remand woman yìí, then wọ́n dẹ̀ ti lọ remand ẹni tó record fídíò yẹn náà. Let me tell you this, possibly woman yẹn lè kúrò níbẹ̀ before ending of this, yes, this month, because òyìnbó tó ṣe pencil ló ṣe eraser. Nǹkan tó máa ṣẹlẹ̀ ní wípé wọ́n á lọ wá ẹlẹ́bẹ̀ sí àfa Òkúta Gidi, wọ́n lọ mọ bẹ̀ wọ́n, and they will put her in condition on conditions oríṣiríṣi. Mi ẹ má jẹ́ kí n sọ condition tán máa put ẹ̀, but ó máa wá ẹlẹ́bẹ̀ sáàfà yẹn. And let me tell you this, gbàtán bá bẹ̀rẹ̀ sí ní fi Ọlọ́run kọ́ àfa lọ́rùn, àfa ẹ̀jọ́ torí Ọlọ́run, torí ànábì Muhammad sallallahu alayhi wa sallam, kò sí àfa tán fẹ́ fi alábẹ̀, tán fẹ́ fi ànábì Muhammad sallallahu alayhi wa sallam bẹ̀ tí ó tún wá sagídí. Kò sáàfà náà, kò sí bó ti wù káàfà náà cruel tó kó burú tó pé àfà ẹ fi yá Muhammad, ẹ fi yá ṣáájú ẹ̀dá Muhammad, ẹ fi yá Allah, ẹ fi yá Ọlọ́run. Ṣẹ́gbọ́, ẹ jẹ́ àtara rẹ̀ sí lọ́hùn. Ẹ má jẹ́ káwọn èèyàn tara rẹ̀ bú wa, ẹ má jẹ́ kán fi sọ̀rọ̀ òdì sí Islam, ẹ má jẹ́ kán fi sọ̀rọ̀ òdì sáwọ̀ àfà, ẹ má jẹ́ kán fi sọ̀rọ̀ òdì sí ìlú Ìlọrin. Ẹ dẹ́ dàríjì náà ni àfà lè settle ẹ̀ out of court, because àfà lọ lẹ́jọ́. He can always go to court at any fucking time, because ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, ẹ̀ṣẹ̀ tó lágbára ni lóòótọ́, but ẹ̀ṣẹ̀ tó wà bailable náà tó ní. Àfà ò lè take it up to much length because àfà ò ní nǹkan kan láti gain níbẹ̀. The only thing the man want is to clear his name. Yes, ẹ̀ṣẹ̀ bani lórúkọ jẹ́ ńlá ni. I will never defend anybody on that. Reality ni ká sọ. Kò sí tẹ́nìyàn kan ṣe tó dáa tàbí tẹ́nìyàn kan ṣe tí ò dáa. Gbogbo tí gbogbo wa bá ṣe lójú ara wa la nígbàgbọ́ kó dáa. Bọ̀ lórí case tó wà nílẹ̀ yìí, bí àfa ò bá lọ ilé ẹjọ́, orúkọ ẹ̀ ò ní clear 100%. Kò sẹ́ni tó lè dá àfa Òkúta Gidi lẹ́jọ́ because kò lè take law into his own hand. Ọ̀rọ̀ yìí ti wà glaring, ojú gbogbo ayé ló wà. So everybody dẹ́ fẹ́ mọ outcome nǹkan tó ṣẹlẹ̀. Aṣáfà yẹn máa jáde, sọ máa fèsì ara wọn ni, ta ló fẹ́ gbé wọn fèsì ara wọn, kí ló máa máa sọ, sọ máa máa jiyàn ni. All those things ló ti wà nílẹ̀. So ohun tí many people ní interest nínú ẹ̀ ni àfa Òkúta Gidi kàn ní láti clear orúkọ rẹ̀, and he has done that already. My advice fáwọn Muslim tó wà ní Ìlọrin, stop saying Ìlọrin is ilé mùsùlùmí. Mùsùlùmí pọ̀ ní Ìlọrin lóòótọ́, no dispute about that. We all respected Ìlọrin for being majority Muslim, and ẹ má jẹ́ ká máa gba nǹkan sódì gẹ́gẹ́ bí ẹni pé àwa gangan la ní, kò tọ́ sẹ́lòmíì mọ́. Ní ìsìn, gbogbo àwọn tó ń ṣàjọyọ̀, ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ wọn ń pè tí wọ́n ń ṣàjọyọ̀ lé lórí, how positively does it affected their lives? N tó máa jẹ́ aládùn ara èèyàn nígbà tẹ́ bá ń portray ẹ̀sìn, tẹ́ ẹ̀ portray scientific solution, technology solution, economic solution to the problem of your immediate environment, there is nothing to be joyful on. Islam o, Christianity o, whatever tó ń pè ní religion, ìjọsìn lásán ni. It doesn't attach anything to our lives and there is nothing spiritual about it. I can state that categorically, nothing spiritual about it. If you want to tell me there is something spiritual about religion, sọ fún mi pé tí n bá ti jẹ́ Christian, mo máa lówó, mo máa kọ́lé, mo máa ṣe nǹkan tí èèyàn ṣe without working. Sọ fún mi pé immediately tí n bá ti di Muslim o, gbogbo tí mo ń fẹ́ láyé mi máa tẹ̀ mí lọ́wọ́. That means there is spiritual aspect of it. That means if I pray now without working, I will get money. If I join Islamic religion now. Tí n bá ń fẹ́ ọmọ, màá rí ọmọ bí. Tán bá ti kírun, tán bá ti yan náfìlà, tán ṣe gbogbo ẹ̀, tán bọ́lọ̀ sọ̀rọ̀, ó ti tán. Ìgbà yìí mi dẹ̀ ti dáa náà nìyẹn. Ìgbà yẹn ní nǹkan tó wà spiritual tó tẹ̀lé. Tó bá jẹ́ gbogbo ẹ tó gbé Christianity lọ́wọ́, láyé ẹ nítumọ̀, láyé ẹ dáa, ó wà spiritual nìyẹn. Tó bá jẹ́ gbogbo ẹ tó jẹ́ Muslim, láyé ẹ nítumọ̀, ló gbégbé ayé ìrọ̀rùn, ó wà spiritual nìyẹn. But no food for lazy man. If you don't work, you won't eat. Hear me very well. If you don't work, you won't live, you won't eat, and you won't be able to foot your bills. O ní lè gbọ́ bùkátà lórí aya, lórí ọmọ, lórí ara rẹ tó o bá ṣiṣẹ́. So ẹ jẹ́ ká gbé religion sẹ́gbẹ́ kan, ká máa worship Ọlọ́run ní ọ̀nà tá tó wù wá, tá a nígbàgbọ́ nínú ẹ̀, tá a mọ̀, tá a dẹ̀ ń tọ̀, ká máa sìn bó bá ṣe wù ká lù. Ẹ bá fẹ́ sin òkúta, ẹ jẹ́ kó sìn. Ẹ bá tó bá jẹ́ pé òòrùn ní wò, kó máa wò ó. Ẹ tí bá wò òṣùpá, kó máa wò ó. Ẹ tí bá wo afẹ́fẹ́ tó jẹ́ pé afẹ́fẹ́ ló fi ń bọ́ lọ sọ̀rọ̀, kó máa lò ó. Kí ẹlẹ́sìn kan mọ́ tako ẹlẹ́sìn kankan mọ́. My own is not to tako ẹ̀sìn kankan, but tó wú gbòǹgbò ìdí ẹ̀sìn and àwọn nǹkan tí ẹ̀sìn rọ̀ mọ́, àbí wọ́n ṣe ń fi ẹ̀sìn yìí kó wa ní omi ọbẹ̀. Àwọn nǹkan tó kèmí nìyẹn. Now, wọ́n ti dájọ́, kò sí nǹkan kan mí lẹ́yìn ìdájọ́. Bí èèyàn dénú ilé tó gbàlù, kò sí nǹkan kan tó fẹ́ ṣe, kò sógún tó fẹ́ pín inú ogún ìyá ọlọ́sùn tàbí ẹni tó record fídíò. Let's make peace. Ìlú Ìlọrin, ẹni ìlú àlàáfíà ni. Bó bá jẹ́ ìlú àlàáfíà, ẹ jẹ́ ká gba àlàáfíà láàyè. Tẹ́ bá wà rò wípé ẹ lórí tó ṣẹlẹ̀ o, ń pẹ́ kí ìyá ọlọ́sùn tó má dé mọ́, ń pẹ́ kẹ́ tó record fídíò yẹn ó tó má dé mọ́, ẹ já rántí pé ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ló ti sọ̀rọ̀ àlùfàṣà sí Christian. Ṣé ká bẹ̀rẹ̀ sí ní gbé wọn lọ ilé ẹjọ́? Yes, ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ló ti sọ̀rọ̀ àlùfàṣà sóníṣẹ̀ṣe. Ṣé káwọn náà bẹ̀rẹ̀ sí ní charge wọn sí court? Àwọn Islam, nígbà tẹ́nìkan sọ pé òun fẹ́ pè ta lọ́lọ́ lẹ́jọ́, kílẹ̀ fẹ́ pè lẹ́jọ́ fún? Tó bá jẹ́ kó sọ̀rọ̀ lórí Islam, you have no right to take anybody to court so far it's not mentioning your name. A máa gbé lọ kóòtù ní tí ìbá sì nǹkan kan ló dá wa dúró, àbátí ẹ̀ ti gbé lọ tipẹ́tipẹ́. Mọ̀ tanra rẹ o, kò sílé ẹjọ́ tó máa dá o. The religion is not yours, not of your father or your family. Ẹjọ́ rẹ̀ ní along the line. Kì í ṣe pọ̀ wà mẹ́gbàá tán dá Christianity lẹ̀. You were not there ńgbà tán dá Islamic religion lẹ̀. O lè sọ fún wa categorically pé bó ṣe jẹ́ lélẹ́yìí, because gbogbo wa fi ti gbọ́ ni wọ́n sọ fún gbogbo wa ni. Ìwọ lè believe, àwa kan lè mọ́ believe pé ah ah, ó ní ẹ̀rọ níbí, ó ní kílẹ̀ níbí, kò rí bẹ́ẹ̀ níbí yìí. Àwa kan lè tọpinpin ẹ̀, and we are free to do that. Bọ́n ṣe ń ṣe káàkiri àgbáyé nìyẹn, kò síbi tán ti ń gbẹ̀sìn sódì. Dr. Zakir, woman yẹn ló ń ṣe program Islam tó pọ̀ jù. Sorry, if not in the whole world, máa yẹn máa wà between number 1 to 3. My dear, watch his program, you will learn many things. Kò rọrùn kó tó sáré discriminate Christianity. Kò rọrùn kó kí màá yẹn tó sáré sọ̀rọ̀ àlùfànṣá sí Jésù, kó tó refer sí Jésù. Á dáhùn questions intelligently, á accept criticism intelligently. But ó wá yà yẹn lẹ́nu pé ní Nàìjíríà, kò sí àfáà ní Nàìjíríà tó tó Dr. Zakir tí mò ń sọ nípa ẹ̀. Mi rántí orúkọ ẹ̀ dáadáa mọ́. Èmi tí mo jẹ́, tí mi ò ṣe Muslim, mo máa ń like teaching ẹ̀. Reality, ẹ̀ mọ̀ pé mi ò mọ̀ máa ń parọ́. Mo máa ń like teaching ẹ̀ because tó o bá farabalẹ̀ wá kó ẹ̀kọ́ ń bẹ̀, bọ́n ṣe máa ń ṣe nǹkan nìyẹn. You can't criticize me, àbí you can't condemn me when I'm criticizing you. O lè condemn me, you can only listen attentively. N tí n bá wá sọ, o lè gbàgbọ́, o lè mọ́ gbàgbọ́, kò sẹ́ni tó fọlọ́pàá mú ọ.
Preaching ní Christianity, preaching Islamic religion. None is never by force, none is by force. Ẹni tó fẹ́ gbà á yóò gbà á, ẹni tí ò ní gbà á yóò gbà á, kò ní gbà á. So oríṣiríṣi nǹkan tí ò ṣẹlẹ̀ láyé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ló ti ń ṣẹlẹ̀ nísìnyí. Ànábì kì í ṣèṣọ́ òru, ẹ ti ń ṣèṣọ́ òru ẹni torí pọ́n ti fẹ́ gbà wọn ọmọ yín tán. And churches tẹ́ dem criticize yìí, Muslim lọ́pọ̀ jù ń bẹ̀ o, because wọn ò rí nǹkan tí wọ́n fẹ́ nínú Islam náà fi lọ sínú church. Wọn ò dẹ̀ mọ̀ pé táwọn ò rí nínú Islam náà kò sí nínú church. Reality ni. Wọ́n wá miracle, kò sí nínú Islam, kò sí miracle nínú Islam, kò sí miracle ní church náà. Ìtàn ló wà ń bẹ̀, wọ́n tàn wọ́n lọ ni, àwọn gangan ṣe mistake lọ ni. The best thing ni pé kí kálukú, okay, yeah, Dr. Zakir Naik, yeah, very very cool man. O lè mi lè wo program ẹ̀ kí n regret pé mo waste time mi, no matter whatever the man is discussing. Ẹni tó fẹ́ kéèyàn lẹ́nu yóò gbé kalẹ̀ pẹ̀lú ẹ̀rọ wọ́ọ́rọ́wọ́, kì í ṣe pẹ̀lú èébú. O lè fẹ́ introduce mi kan sí mi ní ìsìn kó kọ́kọ́ bú mi, kó kọ́kọ́ ṣépè fún mi. I will never accept it with you. And láyé tá a wà, we can criticize anything, we will always criticize anything. Kò sí question tán kì í béèrè lọ́wọ́ doctor yẹn, you will know that this man is truly a doctor. Ẹ criticize Islam lọ́dọ̀ ẹ̀, kò ní bu yín, kò ní hàn lójú ẹ̀, ojú ẹ̀ ò ní le, ojú ẹ̀ ò ní change. Ó tún lè kọ́kọ́ rẹ́rìn-ín kó tó da yín lóhùn, á ṣàlàyé ayé ń yékéyéké. My dear brothers and sisters, nínú àwọn programs ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ Christian ló ti convert sí Islam. Yes, ọ̀pọ̀lọpọ̀ atheist tí ò nígbàgbọ́ nínú nǹkan kan tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló ti convert sí Islam. Bọ́n ṣe ń preach gospel ẹ̀sìn nìyẹn. Lẹ́ẹ̀kan sí i, máa attach ẹ̀sìn sí anything spirituality. N tí mo mean by that ni pé má ní lọ́kàn wípé religion ló máa fún ọ lọ́mọ ẹ̀, bóyá Muslim Islam ló máa fún ọ lọ́mọ, tàbá àfáà kan ni, tàbí máàmù kan ni, tàbí pásọ̀ nìkan, tàbá àfáà kan ni. Kò sí ẹ̀dá náà tó lè sọmọ fún yàn àfọlọ́run. Kò sí ẹ̀dá náà tó lè sọmọ fún yàn àfọlọ́run. Wọ́n fọkàn sí pé mímu hàn tú kan fún ọ́n tíra ló fi máa ríṣẹ́. Bàbá láàárọ̀ ni o. Ṣé dáàdi ẹ kọ́ lè ṣẹ́? Bábẹ́ ọ̀kọ́ lè ṣẹ́, àwọn ará àdúgbò yín ọ̀kọ́ lè ṣẹ́, wọn ọ̀kọ́ lè ṣẹ́ nílùú yín, ìbòlò tó wá fẹ́ ríṣẹ́? Because tó fi yẹ kán kọ́ lè ṣẹ́ nílùú yín, kán bá àwọn tó fẹ́ dáṣẹ́ sílẹ̀ wá, mọ́ṣáláṣí àti chọ́ọ̀chì lẹ́ ń kọ́ káàkiri lẹ̀. Gbogbo lẹ̀ tó yẹ kán fi kọ́ lè ṣẹ́ ńláńlá, ẹ ti fi kọ́ chọ́ọ̀chì ńláńlá lọ, ẹ ti fi kọ́ orí òkè àdúrà lọ, ẹ ti fi kọ́ nọ́sfàtì kìíní kan lọ. Nbọ̀lẹ̀ afẹ́ kọ́ lè ṣẹ́ sí? You are only religious, not spiritual and not godly. Ẹ kírun wákàtí 5 lójoojúmọ́ lóòótọ́, o lè fẹ́ kú sí ṣọ́ọ̀ṣì, gbogbo ètò àdúrà kan bá ṣe ń church ló máa ń participate, ṣùgbọ́n nínú ẹ̀yìn yẹn náà ò tó dáa sọmọlàkejì ẹ. Ibi tó ń rò sí wọn náà yẹn ló tó ń rò, ìkà tó wà nínú máìdẹ tó fẹ́ ṣe náà ló tó ń ṣe. Tó bá rọmọ ọlọ́mọ ní kọ̀rọ̀ wá kàn kù, ńgbà tí ọba sí yẹn ń bẹ̀, ńgbà tí ẹ̀ bá wà mẹ́wàá, ọmọ yìí, ọmọ ìfá ìgan ohun ẹgbẹ́ wa, ẹ̀jẹ̀ àbàṣeré, ẹ gbé lọ dé ẹ̀yìn lẹ́tu, ìyẹn ó sọ fún gba kí ló ń ṣe ẹ báyìí nísìnyí tó dẹ̀ ṣe dáadáa lọ́dọ̀ mọ̀mọ́ ẹ wò ó, ọ̀dà nǹkan ọmọ yín ọ̀fẹ́ bá wa ṣeré, wọ́n bí máa ń lé tí a náà ẹ bà. Ìkà tá a fẹ́ ṣe sì wà ní máìdè wa. Ẹni tó máa lọ jíyàn gbé, ó lọ àsàlátù, ó kí jímọ̀, ó kí wákàtí 5, ó ń lọ ṣọ́ọ̀ṣì, ó ń gbọ́ wàásù, yóò dẹ̀ tó jáde níjọ́ Sunday ní ṣọ́ọ̀ṣì, yóò sì tún lọ jẹ́ ẹni tó fẹ́ jí gbégbé. Ẹ ti ń yan odi, ó yan odi kó lé láàárọ̀ kó tó lọ ṣọ́ọ̀ṣì, ó yan odi kó lé kó tó lọ àsàlátù, ó dẹ̀ gbọ́ wàásù lọ́hùn pé ẹni tí bá ń lòdì Ọlọ́run, inú Ọlọ́run ní dùn sí kinní kankan kan, yóò dẹ̀ tó délé, yóò dùn yóò dìyẹn náà. Ẹ jẹ́ ká ní inú dídùn sí ìbàjẹ́ ọmọlàkejì. Wọ́n arrest woman yẹn nísìnyí, Àbẹ̀bí Òòṣà, wọ́n ti arrest ẹ̀ lóòótọ́, wọ́n ti remand ẹ̀ lóòótọ́. Kò sí nǹkan téèyàn máa ń dunnú lé lórí ńbẹ̀, kò sí nǹkan tá máa ń yọ̀ lé lórí ńbẹ̀.
Bí ó ṣe gba tèmi, bí ó ṣe gba tèmi, ẹ̀dá ẹ má sì kà mọ́ o. Bí ó ṣe gba tèmi, torí bí ó ṣe gba tèmi láì ṣe pọ̀ mọ́ ọlọ́mọ lẹ́kún, bí ó ṣe gba tèmi láì ṣe sìkà èèyàn, bí ó ṣe gba tèmi, bí ó ṣe gba tèmi, ẹ̀dá ẹ má sì kà mọ́ o. Bí ó ṣe gba tèmi, ẹ̀já kọ́kọ́ máa fi nǹkan kan ṣírò ara wa. So God will see that woman through. So afa Òkúta Gidi, God bless you. Ọlọ́run ni aláfọ̀mọ́ o, ló lè fọ ẹ̀dá mọ́ o. Pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ lónìí, majority sì lè mọ́ gbà náà pé òótọ́ ni tàbí rọ́ ni. Bọ́lọ̀ ṣe dá ẹ̀dá nìyẹn. But ó wá dé òótọ́, ó jẹ́rọ́ o, ẹ̀fọn gbogbo sọ́wọ́ Ọlọ́run. Ẹni gbàgbọ́ pé Ọlọ́run ní san fún ẹ̀dá ń tán ń pè ní olùjọ́sìn, tàbí ẹni tán bá ti sọ wípé ó ń ṣiṣẹ́ Ọlọ́run, ó ń jórúkọ mọ́ Ọlọ́run lára, ó ní ẹ̀mí ìdáríjìn, ìgbé ọkàn fúyẹ́ lórí nǹkan. Yes, ẹ̀mí yíyọ̀ǹda wípé mo yáfi ẹ̀fọ́ lọ́run, mo yáfi ẹ̀fọ́. Ẹ wo, wọ́n gbàgbọ́ o, wọn ò gbàgbọ́ o, ayé fẹ́ o, wọn ò fẹ́ o, wọ́n fẹ́ mi o, wọn ò fẹ́ mi o, wọ́n kà mí sí, wọn kà mí sí, wọ́n rò kó rí bẹ́ẹ̀, wọn rò kó rí bẹ́ẹ̀, mo yáfi ẹ̀fọ́ lọ́run. N ta fi mo nígbàgbọ́ òdodo nìyẹn, because n tán pè lónígbàgbọ́ kì í ṣe Christian nìkan ni wọ́n ń pè lónígbàgbọ́. Anybody tó bá ti nígbàgbọ́ nínú ẹ̀sìn tó ń sìn, nínú tó dì mú, nínú tó gbàgbọ́ náà ń pè lónígbàgbọ́. Ìgbàgbọ́ àkọ́kọ́ ni láti nígbàgbọ́ nínú ara ẹni sọ̀gbọ́. Ẹlẹ́ẹ̀kejì ni láti nígbàgbọ́ nínú Ọlọ́run. Tọ́lọ́run yẹ ká fi ṣàkọ́kọ́, àbí? But if you don't believe yourself, you can't believe in God. Tá a bá fẹ́ fake ara wa la máa sọ pé ìyẹn gbọ́dọ̀ kọ́kọ́ nígbàgbọ́ nínú Ọlọ́run náà, because God is number one. Because when you believe in yourself ni wàá tó wá sọ pé ok, ọ̀nà tí mo fẹ́ gbàgbà Ọlọ́run tèmi lélẹ́yìí. So my advice lẹ́ẹ̀kan sí fún àfa Òkúta Gidi ni pé tilé ẹjọ́ ọ̀tọ̀, àwọn èèyàn bẹ̀ yín, àwọn èèyàn pàrọwà fún yín. Òye yé mi pé àwọn tí wọ́n remand yìí náà, wọ́n lẹ́bí, wọ́n níyàwó, wọ́n lọ́mọ. Kò sẹ́ni tó ní case than you, because ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ létí omi, ó wà natural, ó wà general. Kò sí ẹni tá a fẹ́ náà ká léèbù sí ń bẹ̀ gangan, kò sẹ́ni tá a fẹ́ pinpoint, kò sẹ́ni tá a fẹ́ fi ṣe scapegoat nínú sin tó ṣẹlẹ̀ létí odò. Bóyá àwọn tó lọ bọ̀sùn ni o, bóyá àwọn tó lé wọn kúrò ńbẹ̀ ni o, kò sí scapegoat. Ó wà rowdy, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wà ńbẹ̀, ọ̀pọ̀lọpọ̀ Muslim ni ò agree, ọ̀pọ̀lọpọ̀ àwọn oníṣẹ̀ṣe ní bẹ́ẹ̀. Ta la fẹ́ arrest? That means we have to arrest everybody. Tàbá dẹ̀ fa gbòrò gbòrò ọ̀fà gbó, igbó fokùn, okùn ọ̀fà lẹ́lẹ̀, yọ bẹ̀rẹ̀ sí ní máa tàn káàkiri ìlú Ìlọrin tá a rò kó tóbi yẹn, yọ bẹ̀rẹ̀ sí ní tabagbá, tabáwo, tabalé, tabóko, tabódò, tabẹ́yìn odi. Á bẹ̀rẹ̀ sí ní ránṣẹ́ pera wa, kálukú dẹ̀ máa máa ní followers tiẹ̀, kálukú ó máa gbèjà ẹni tó súnmọ́, ẹni tó fẹ́ràn, ẹni tó jẹ́ tiẹ̀. With that, kò sí gain kankan bẹ̀ tá a fẹ́ gbà, kò sí èrè kankan tá a fẹ́ jẹ whatsoever nínú kí nǹkan máa dàrú gùdùgùdù, kí nǹkan máa bàjẹ́ gùdùgùdù, kí gbogbo nǹkan di fọ́pọ̀ mọ́yọ̀ kan wá máa dárúkọ wá sí pé ah, torí ta ló ṣe dàrú? Torí lágbájá ni. So àfa Òkúta Gidi, Ọlọ́run ti vindicate yín already. Ẹ mọ́kàn kó ń bẹ̀, ẹ̀yà fi ẹ̀fọ́ lọ́run, ẹ jẹ́ kí wọ́n release woman yìí, ẹjọ́ máa lọ. Bó bá jẹ́ wípé ó kù kọ ẹ̀ lọ́kàn ni, ẹ jẹ́ kẹ́rì ọkàn ọlọ́fìyà jẹ́. Gbẹ̀mí ṣe ṣe nǹkan nu, adájọ́ àgbà tó ju adájọ́ lọ, ẹ̀rí ọkàn ni. Daddy mi King Sunny Adé ó ní mo lẹ́nìkan tí ń wo mi tí mi kò rí, ó nìkan lólùbẹ̀wò ráyé mi, àti lọ àti bọ̀ mi lọ́wọ́ rẹ̀ ló wà o. Bí mo ṣe búburú tàbí mo ṣe rere, ẹ̀rí ọkàn mi máa ló ń fi léyìn hàn, ẹ̀rí ọkàn mi jọ̀wọ́ dá mi láre. Bó bá jẹ́ kó ṣe dáadáa, ẹ filẹ̀ sọ́wọ́ ẹ̀rí ọkàn. Tó bá dénú lé yọ̀ wá ẹ̀kọ́ mò ń kọ̀rọ̀ pé ẹni tó ń dẹ̀ ṣe èkú díẹ̀ káàtó o, ọ̀rọ̀ yẹn ọ̀dẹ̀ kan òun o, wáì tó ń fẹ́ burúkú ẹni ẹlẹ́ni jẹ́, ẹjọ́ jẹ́ bẹ́ẹ̀. Bó bá wá jẹ́ pé ẹ̀yin gangan mọ̀ wípé lóòótọ́ ni akọ́ńtàtì ẹ̀ òun gbà tí nǹkan ọ̀fẹ́ rọgbọ, òun gbà tí a rò pé kò ní í dáa tàbí pọ́lọ́hùn ní sí, ṣùgbọ́n ká wọ ọmọ tó ń ju ọ̀gbẹ̀rì dáfánù bí nǹkan mọ́.
Tójú gbogbo èèyàn bàjẹ́. À èmi gan mọ̀ ọmọ Ìsìláàmù, àfa ńlá nílùú Ìlọrin tí gbogbo èèyàn mọ̀, tí mo popular náà, wà gbọ́ pé mo rí ilé ọlọ́sùn. Tẹ́yìn náà wàá rántí mọ́ pé ńgbà tẹ́ ẹ lọ yẹn, ìgbà ìmọ̀ ni. Kẹ́rì ọkàn máa jẹ́yìn náà, kán fẹ̀yìn náà sọ́wọ́ ẹ̀rí ọkàn. Ẹ jẹ́ ká ní ẹ̀mí ìdáríjì, ẹ jẹ́ á máa dáríjì ra wa. Ọlọ́run ràn wá lọ́wọ́ o. Ìlú Ìlọrin ò ní bàjẹ́ o. Ẹ má jẹ́ ká sọ ìlú Ìlọrin lẹ́nu. Ìlú Ìlọrin kì í ṣe ìlú Islam, Muslim ló pọ̀ ńbẹ̀. Yes, ìlú Ìlọrin is not an Islamic state, it's not a Muslim state, but Muslim ní majority nílọrin. And àwa tá a wá jẹ́ àfáà, tá a jẹ́ imam, tá a jẹ́ sheikh nílọrin, ẹ jẹ́ ká yé mislead àwọn èèyàn. Ẹ má jẹ́ ká fi ẹ̀sìn sí number one, secondary ní religion. Ìfẹ́, ìwà ọmọnìyàn ló jẹ́ àkọ́kọ́, ọmọlúwàbí ló jẹ́ àkọ́kọ́. Ìwé ẹ̀sìn méjèèjì àti Bible àti Quran ló ń preach love. Whenever you want to discuss about Islam, you will say Islam is a religion of peace and love. Ìfẹ́ yẹn máa show ńgbà tá a bá fa ọmọlàkejì wa mọ́ra, tá a fa ẹlẹ́sìn kejì mọ́ra. Kò sẹ́ni tó lè yí kèfèrí padà ńgbà tá a bá tanù. Á mú wọnú ẹ̀sìn wa, á jẹ́ kó fìlẹ̀ bá a ṣe ń ṣe, á jẹ́ kó rí àǹfààní tí ń bẹ níbẹ̀, á jẹ́ kó ráǹdòlá tó lè jẹ́ ńbẹ̀. Ìgbà náà la tó lè jèrè ọkàn rẹ̀. Ẹ jẹ́ ká lo effort wa, lo agbára wa lórí nǹkan tó lè develop wa, n tó lè develop ìlú, n tó lè mú ìgbésí ayé wa better, ìgbésí ayé àwọn ọmọ wa better, ìgbésí ayé àwọn tó wà láyìíká wa better. Because ẹ kọ́lẹ̀ kẹ́ ẹ korúkọ mi sí i, Àkàndá ọ̀rọ̀ Awíkonko ló kọ́ mi wípé mi Àkàndá sọ wípé 10 years to this time, iṣẹ́ àfa ò ní tó jẹ mọ́, iṣẹ́ pásítọ̀ ò ní tó jẹ mọ́, bíṣọ̀bù ò ní rí yàn gbá mọ́, because situation tó wà nílẹ̀ yìí, nǹkan míì tó tún ń bọ̀ lọ́jọ́ iwájú yóò reset brain wa, yóò open ojú wa. O ti ń lọ church láti ẹjọ́ yìí, o ti ń wá mẹ́rẹ́. Àwọn èèyàn wà lórí òkè àdúrà nísìnyí náà ń wọ̀gbọ́ Olúwa Ọlọ́run, ọkọ ni ọkọ rere, ọkọ dáadáa, ìgbàdógójì rò wájà. Wọn ò tí ì ní láti bí ọdún 5 tán ti ń pariwo orí òkè. Iṣẹ́ rere, iṣẹ́ alálùbáríkà, Olúwa pèsè rẹ̀ fún mi. Bò náà dálé iṣẹ́ sí tó ti fẹ́ ríṣẹ́ mọ̀mọ́ Ọlọ́run lékè o. Kò sí nǹkan tó kan àdúrà pẹ̀lú bó ṣe fẹ́ ríṣẹ́. Ǹjọ́ ń jáde nítorí fún wa lórí òkè àdúrà, ṣe èsì iṣẹ́ ló yẹ kó ọmọ wá káàkiri. Bó o bá wá rí i pé kò sí ilé iṣẹ́ tó ti fẹ́ ṣiṣẹ́, why tí ọ wá nǹkan tó lè máa fi pawọ́dà fúnra lára ẹ? Why can't you be self-employed? Àwọn orílẹ̀-èdè tó kù, wọ́n ń ronú bá ṣe fẹ́ jẹ́ production company country. Àwa ń gbégbèsè, à ń lo gbogbo agbára wa every day to become a religious country. Being a religious country doesn't help us. Láti ìgbà tán ti bí wa la ti ń struggle dè sìn. Láti ìgbà tán ti bí wa tá a ti gbọ́njú la ti ń gbọ́ wípé kò síṣẹ́, kò síṣẹ́, kò síṣẹ́ ń gbòòrò, kò síṣẹ́ ń gbòòrò. Àtìgbà tán ti bí wa la ti ń sọ̀rọ̀ nípa austerity. Láti ìgbà tá a ti gbọ́njú ni wọ́n ti máa ń sọ̀rọ̀ wípé nǹkan wọ́n, inflation. Mo sọ kinní kan bóyá jẹta wípé 1978 ní Kollington Àyìnlá ló kọrin kan, ló ṣe àwo record kan, ó pe táìtù ẹ̀ ní Mẹ̀kúnnù ń jìyà. Ibi Nàìjíríà ń rè yìí o, ó mọ̀ ń bà mí lẹ́rù o, ìdẹ̀rùn ò sí fún mẹ̀kúnnù mọ́ òkè ló ti jẹ́ ẹ̀wí fáyé. Inflation yìí ti káráyé lójú, ìyẹn ló máa ń bọ̀ yìí o, owó ju tọrọ di sílẹ̀ méjì o, ìlú tí a o kọ́lọ̀ jẹ́ tètè bá ń tan náà yìí o. Oh.
Oh. Ewédú tọrọ di sílè méjì o. Ẹ má bínú, ẹ foríjì mi o, iná yẹn ló lọ o. Ìlú tí ẹ fara rọ, ẹ̀yin ìjọba, ẹ wá sọ sọ̀rọ̀ yìí o. Àwa mẹ̀kúnnù ń jìyà o, ìdẹ̀rùn sí fún mẹ̀kúnnù mọ́ òkì ló ti jẹ́ èwì fàyè. Wáì kí ló dé tí ó jẹ́ pé à ń bújọba tó bá ti dé, eléyìí tó bá ti dé, kò sí eléyìí tó pè wá nínú gbogbo ìjọba tó bá ti dé? Ológun dé, a complain. Alágbádá dé láti 1999 títí di time yìí, ojú ọ̀nà wa, gbogbo ojú ọ̀nà wa ò tí ì ṣe rìn títí di sìn. Láti Abúlé Ẹ̀gbá dé Ṣàngó, no, láti Abúlé Ẹ̀gbá dé Ìtorí, ojú ọ̀nà yẹn báàdì, ó kọjá àfẹnusọ. Ládùúgbò wa tá à ń gbé, nínú street wa, nínú ìlú wa, ọ̀nà mélòó lọ́dà ń bẹ̀? Dọ̀sí mi pé kò wá sówó láti tún ṣe láti gbà yẹn. Dọ̀sí mi pé kò séèyàn tó máa tún ṣe. Now ẹ̀fẹ̀ lè ṣe nǹkan àmúrelé. Every blessed day, every blessed year là ń produce graduate. Làwọn ọmọ wa ń graduate ni wọ́n ń sign out ní school, nínú wa ń dùn wípé ọmọ wa ti graduate, ọmọ mi fẹ́ lọ serve. Àwọn ọmọ yẹn ń kọ́, àwọn lọ sí youth service corps, ó lọ service, ó lọ sìnrú, ó lọ sílẹ̀ bàbá rẹ̀. Ọmọ yẹn wá sílẹ̀ bàbá ẹ̀ tán, ó tún wá padà sọ́ọ̀dẹ̀ yín, ẹ̀yin lẹ tó ń bọ̀. Ṣé kò yẹ ká lo sense wa? Ṣé kò yẹ ká lo brain wa? Ṣé kò yẹ ká lo common sense wa? Kí wá ní solution tá a fẹ́ gbà, tá a fẹ́ ṣe? Ò ní pé ká fi religion sí secondary. Majority àwọn èèyàn ní kọ́ sí àfáà lọ́wọ́. Àwọn náà fẹ́ dá tiwọn lẹ̀, wọ́n fẹ́ máa ṣàfáà, wọ́n fẹ́ máa wo nǹkan fáwọn èèyàn, wọ́n fẹ́ máa wo tẹ̀síbíyù fáwọn èèyàn, àwọn kan fẹ́ máa tẹ̀yàn rìn fáwọn èèyàn. Àfáà ń rí fíṣàn fáwọn èèyàn. Wá wá ní ẹ bá fẹ́ solution sí nítòsẹ́lẹ̀ yìí, nǹkan kan lábàá ń ṣe ilé ìlàmù mélèé bàbá ń di tíra kan. Kò sí nǹkan kan tí gbogbo ẹ lè change nínú life anybody. Quote me right or wrong. Ìyá bá ń di tíra kan, ètò àdúrà kan láṣẹ fún yín. Ẹ rí i pé gbogbo nǹkan dẹ̀rọ̀, gbogbo nǹkan lọ bó ṣe yẹ kó lọ. Why can't you tell them the truth wípé kò sí magic kan tó fẹ́ produce iṣẹ́ fún wọn, torí kò síṣẹ́ lẹ̀ tán fẹ́ ṣe? Ìwọ̀nba iṣẹ́ tó wà, ìwọ̀nba àwọn tó wà mí ò fẹ́ kúrò ń bẹ̀. That is 100% truth. Àwọn iléeṣẹ́ tó ti wà látàyé àtijọ́, majority wọn ti kúrò ní Nàìjíríà nígbà tí ò sí ná. Epo wọn nísìnyí, àwa tá à ń lo generator, orí wa ti pé, sense wa ti padà pé. Mo ra epo ₦25,000 sínú mọ́tò, ọkàn rọra kọjá áàfù sókè ni. Inú mi dùn pẹ̀lú ọmọ tó tepo yẹn lánàá. Ó ní, "Ah, ayé ti wá bàjẹ́, epo ₦25,000 òkúnnú mọ́tò." I was very very happy with that ọmọ, because èmi tí mo ra gan, ara ń kan mi, inú ń bí mi nídìí steering bẹ́ẹ̀ ní pé wọ́n lọ ₦25,000. Mo dẹ̀ díjúra ni pé ah, èmi tí mo ń lọ bá káàbọ̀, tí mo ń lọ bọ̀, ₦25,000 lẹ́ẹ̀kan náà rí po, ara ń kan mi, inú ń bí mi. But ọ̀rọ̀ ọmọ yẹn console mi díẹ̀ bí mo ṣe ń lọ ilé. Bí a inú mi dùn pé irú ọmọ yìí mọ̀ wípé nǹkan ti bàjẹ́, so ó mọ̀ wípé epo ₦25,000 pọ̀ jù fún káà. So lélẹ̀ tó túmọ̀ sí pé ó máa reset brain wa. Tí nǹkan bá wá rí báyìí, ìpè kọ́ la máa ń ṣẹ́ fún gọ́ọ̀mẹ̀ntì. Báwo ló sì fẹ́ survive nínú hardship yẹn ló matter. Stop shouting, ẹyẹ ṣépè ẹ, báyìí ló ṣe rí fún Tinubu, báyìí ló ṣe rí fún kinní kan. Tinubu ò lè sòkè dilẹ̀ láàrin ọjọ́ kan, láàrin ọ̀sẹ̀ kan, láàrin oṣù kan. Kò sí magic tó ń bọ̀ wá perform. It's not a magician. Kí Nàìjíríà ó tó dáa, Àkọ́kọ́ máa fèsì nǹkan tá à ń fèsì. Ẹ lọ béèrè káàkiri àgbáyé. Problem wa ni pé we are not ready to read. A kì í kàwé. We are too lazy to read. Àti alẹ́sì jù láti gbá research. Àwa tó kì í sùn àkì ń wo. Kò sí orílẹ̀-èdè náà lágbàáyé tó ń dán lónìí tí ọ̀kọ́kọ́ la irú period táwa ń là kọjá, tí ọ̀kọ́kọ́ là kọjá. Ẹ lọ wádìí dáadáa. Amẹ́ríkà gangan, have you ever heard of the fall of American Empire? The fall of America? Báwo la America ṣe dìde padà? They don't complain. Wọ́n complain fẹ́ nìyẹn kan, wọ́n blame anybody. Wọ́n consult, wọ́n gather ara wọn. Ẹ lọ béèrè báwo ni Singapore ṣe di odidi. Ẹ lọ béèrè báwo ni Dubai ṣe di ìlú tí gbogbo wa fẹ́ lọ wò lónìí. Kì í ṣe overnight ní Dubai dáa lódì ló tó dán regede bẹ́ẹ̀ yẹn, tí wọ́n fẹ́ lọ, tèmi náà fẹ́ lọ, tá a fẹ́ lọ fojú wa lóúnjẹ lásán káde padà wá, tí majority yẹn fẹ́ lọ ṣẹ́ ń bẹ̀. Òpópó Mọ́kà mọ́ roro, àwọn èèyàn ni wọ́n tún ṣe ìlú Mẹ́kà rí. Ìlú Mẹ́kà yìí rẹwà, aláwa náà ó lè lọ. Bí Mẹ́kà ò bá dáa, ò ní dream láti lọ. Bí Mẹ́kà ò bá dáa, ò ní máa fi yín Mẹ́kà ṣe fáàrí, ṣe fàájì. Kò sẹ́ni téyín Mẹ́kà yìí fi ti góòlù, eyín góòlù, wọn léyìn góòlù. Bó tiẹ̀ jẹ́ pé excursion lèèyàn lọ, at least orí value owó ẹ̀ tó o bá lọ. So the earlier the better we stop being religious. Ẹ jẹ́ ká kọ́kọ́ tún ọkàn wa ṣe nínú ilé wa. Ńgbà tí inú ilé wa bá lálàáfíà, òde wa máa lálàáfíà. Bọ́ọ̀dẹ wa bá ti lálàáfíà, àdúgbò wa máa lálàáfíà. Bádùúgbò wa bá ti wà ní àlàáfíà, ìlú wa máa lálàáfíà. Bí ìlú wa bá ti lálàáfíà, ìpínlẹ̀ wa máa, ìjọba àbílẹ̀ wa máa lálàáfíà. Tíjọba àbílẹ̀ wa bá ti wà peaceful, ìpínlẹ̀ wa máa wà peaceful. Tí Kwara State bá wà peaceful, tọ́ṣun wà peaceful, tóògùn wà peaceful, tèkìtì wà peaceful, tọ́yọ́ wà peaceful, tí Oǹdó wà peaceful, tí Lagos State wà peaceful, Nàìjíríà máa wà peaceful. Ẹ jẹ́ àkọ́kọ́ léèrè orílẹ̀-èdè yìí ná, kálí àlàáfíà ẹ̀. Ẹ fún ìjọba tí ń bẹ ń bẹ ní àsìkò kó fi ṣàwárí ara rẹ̀, kó fi implement gbogbo àwọn project ẹ̀. Àánú Ọlọ́run ní fẹ́ nìkan kan wá sílẹ̀. Tí n bá ní kí n máa sọ̀rọ̀ lọ, ilé oṣù, ilé ó ti ṣú jù. Bọ́dà bíi pé mo ráwọn èèyàn kan tán fẹ́ contribute sí program yìí, ẹni tí wà lórí ẹ̀ ti pẹ́, ẹ̀jẹ̀ ń sáré gbọ́rọ̀ lẹ́nu wọn, bóyá èèyàn kàbí méjì. Sorry, no. Wọ́n ti já kúrò ńbẹ̀. Tí n bá rí èèyàn kan, èèyàn kan péré, táìmì ti lọ, n bá rí èèyàn kan àbí méjì tí wọ́n ní nǹkan kan tí wọ́n fẹ́ sọ genuinely lórí case tí mẹ́lẹ̀ yìí. God bless you, sir. Let's call a spade a spade. Afa oníṣẹ̀ṣe are the same because I've ate àṣejẹ in Afa's house. 100%. Majority àfa ní lórí eku ní lórí ẹja o. Àwọn sẹ̀lẹ̀ kérúbù ò fi pamọ́ o. Wọ́n ń wọ aṣọ àdúrà gbàgẹ̀rẹ̀ délé lẹ́kúlẹ́jà ni o. Wọ́n ò gbé wọn ò fi bo. So ká má fi bojúbojú bora wa lójú. Kò sẹ́ni tí ò kí ń ṣe. Kírísítẹ̀nì ń ṣe, Muslim ń ṣe. Ẹni tí bá ń ṣe lójú táyé, ẹ jẹ́ ká kí wọn, ká yìn wọ́n. Àwọn èèyàn kan bẹ tọ́jọ́ pábẹ́lẹ̀ ni, àwọn gágó ò ní lọ lé lẹ́kúlẹ́jà, wọ́n ràn yẹn lọ ni. Àwọn gágó ò kí ń lọ lé lẹ́kúlẹ́jà, wọ́n ọ̀dà ẹ̀ ni. Àwọn àyè olórí eku, olórí ẹja, wọ́n ti mélé tán fẹ́ ń bẹ̀, wọ́n á fi ránṣẹ́ sí wọn lé. Hello, ìyá sẹ́ẹ̀lẹ́ yín ọ̀ká ọ̀wà ẹ̀wọ̀n yìí náà gẹ́gẹ́ bí iṣẹ́ mi wò nílé yọjú mọ́ màá fa mélòó lẹ́fẹ́ méjì, mo fi ránṣẹ́ sí nísìn, ọmọ yín ọba ẹ̀ mú wa. Ẹ a wòlíì olùsọ, kí lẹ fẹ́? Ókè gbọ́ àsọfẹ́ yẹjẹ yọkàn yín la yọkàn yín, wọ́n bá ẹ̀ mú wa ṣọ́ọ̀ṣì ń bá ẹ̀ rà bú ẹ̀. Wọ́n ti láka nọ́mbà, ayé ti dáa dé. So kò sẹ́ni tí ò kì í ṣe wáyé ká bí sí fara wa. So ẹ má jẹ́ ká láago jìnnà lórí case tó wà nílẹ̀ yìí. Ilé ẹjọ́ ti dájọ́, wọ́n ti ní kán lọ remand Madam Abebi Òòṣà, àyìnbó náà sì pera wọn, àti guy tó record fídíò yẹn. Ibi tí mo fẹ́ parí ọ̀rọ̀ mi sí nìyẹn, wípé àwa tá à ń trend, Gbogbo a ti fẹ́ di Facebooker tán, a ti fẹ́ di YouTuber tán, tọ́ra gbọ́ wípé wọ́n ń fúnyàn lówó ń bẹ̀. Kò sí intellectuality nínú nǹkan tó fẹ́ discuss. You only want to mock people. Ọkàn fẹ́ jẹ́ the first person tó sáré gbèrò yẹn jáde ni. My dear brothers and sisters, o lè tipa bẹ́ẹ̀ dẹ́wọ̀n o if care is not taken. So the earlier the better we measure whatever we are doing on social media, because social media dey record for whatever we are doing. Yóò mọ̀ bọ́ compile ẹjọ́, yóò mọ̀ bọ́ tọ́jú ẹ̀. Any word náà lè refer sí at any fucking time láti fi prosecute ẹ. Trust law. Law ò ń sojú àánú o, òfin ò kí ń sojú àánú o, òfin ò lójú àánú, afọ́jú lòfin. Ìdí tó fi dáfọ́jú ni pé kò mójú ẹni tí ó fẹ́ sọ̀rọ̀ ń pa o. Òfin ò mójú lọ́ọ̀yà, kò mójú adájọ́. Kọ́sí lọ́ọ̀yà bá ṣe mistake, yóò dẹ́wọ̀n. Bádájọ́ bá ṣe mistake, wọ́n lè rọ́ lóyè, wọ́n lè demote ẹ̀, kán lọ remand ẹ̀. So afọ́jú lòfin, kò mẹ́ anybody. Ẹni tó bá ti rí yóò gbé, yóò sọ sí kiri máa ń jẹ tiẹ̀ tánu tí wà níta o. So ẹ jẹ́ ká wà very very careful nípa tá à ń gbé. Everybody ti di presenter, gbogbo àti di interviewer. Anybody la fẹ́ interview. Ṣe rí mic kónkókónkó tán ṣe o, ó ti sọ gbogbo èèyàn di presenter. Wọ́n nà sí ọ lẹ́nu ní sọ̀gìlà. Bàbá wa kìnìún kan, kí lè bá wa rí sí ti ń ṣẹlẹ̀ yìí? Àáfàá kìnìún kan, bàbá pásítọ̀. Àìmọye pásítọ̀ ni wọ́n ti gbé kúnra wọn. Àwọn interview àárọ̀ yìí, sorry o, ẹ má bínú, ẹ ṣe interview àárọ̀ o. Àwọn interviewers yìí, ìjà ń lọ láàrin àwọn pásítọ̀ sí pásítọ̀, ó ń lọ gan, tán bára wọn jà gan gidi rẹpẹtẹ, tán sọ̀rọ̀ àlùfàṣà síra wọn, búra wọn, ṣépè fúnra wọn lórí kinní náà. Ìjà ń lọ láàrin àwọn àfáà rẹpẹtẹ lábẹ́lẹ̀, tán ṣe tánà di ara wọn, búra wọn, ṣépè fúnra wọn, fara wọn, gbìyànjú àti fara wọn wálẹ̀. Ìjà ń bẹ láàrin àwọn oníṣẹ̀ṣe. Àwa tá a ṣe kankan bẹ, ìjà ń bẹ láàrin gbogbo wa here and there. Ní tí social media ti dálẹ̀ Nàìjíríà, gbogbo nǹkan tọ́mọ Nàìjíríà bá ti tọwọ́ bọ̀ báyìí, tán bá dojú ẹ̀ dé, ara wọn ìyá. And you can't blame anybody. Iṣẹ́ tí ò sí ń ta lọ sọ ọ̀pọ̀lọpọ̀ di tó sọ wọ́n dà, because ọwọ́ tó bá dilẹ̀, Yorùbá ti parí ọ̀rọ̀, èṣù ò rí wọn lò fún nǹkan kan. Yes, ọwọ́ tó bá dilẹ̀, èṣù ọ̀wàṣẹ́ fún un. Bí tá a bá máa jẹ ọ̀bá wá sílẹ̀ mọ́, ilé tá a bá rí lẹ̀ lókù tá a máa fẹnu gbé o. But whatever tá a bá fẹ́ fẹnu gbé, ẹ jẹ́ ká wà very very careful. Mi ní láti plead fẹ́ nìkan kan o. Èmi ti sun remand rí, ọpọlọ mi ti pé, orí mi ti settle. Mo fi advice fún ọ pé kó dín dandan ìgbà tí wọn náà bá dé remand, kó o má dáadọ́rùn mòótọ́. Take it easy, cool it down. Ntí ò tó ń bọ̀ wá ṣẹ́kù, gbogbo ala máa rí ṣe, la máa rí jẹ, la máa rí mu lágbára Ọlọ́run. Ẹnìkan kò ní sẹ́rú ẹnìkejì, ṣùgbọ́n jẹ́ ká lọ sọ ọpọlọ wa kalẹ̀. Kí la fẹ́ fi develop orílẹ̀-èdè yìí? Èèyàn ló invent fóònù tá a fi ń bára wa sọ̀rọ̀, èèyàn ló invent generator, àwọn èèyàn ló invent machine tá à ń gùn, àwọn èèyàn ló invent mọ́tò, àwọn èèyàn ló invent solar, àwọn èèyàn ló invent electricity, àwọn èèyàn ló invent ìbọn, àwọn èèyàn ló invent rédíò, àwọn èèyàn ló invent television. Kí ni wọ́n fẹ́ invent? Kí ni Nàìjíríà invent? Kí là ń determine láti invent? Ẹ̀já lọ sọpọlọ wa kalẹ̀. Láti kékeré ni mùsùlùmí ti ń kọ́ mẹ́ ẹlẹ́sìn. Stupidity ni o, ẹ má bínú o. Láti kékeré ló yẹ kí mùsùlùmí ó ti máa fi iṣẹ́ gidi lé ọmọ ẹ̀ lọ́wọ́, kébi ọmọ bá àgbàǹgbà tó bá dàgbà, kó náà wọ́n bá àmúṣe àfáà níṣẹ́. Iṣẹ́ àfáà ò kì í ṣiṣẹ́. Reality lẹ gbọ́ yẹn. Ẹsẹ̀ Bíbélì lẹ fi ń kọ́ ọmọ yín látàárọ̀ dalẹ́. Kò sẹ́sẹ́ tó wà ní Bíbélì tọmọ yín ò lè kà, inú yín wá ń dùn. Ọmọ mi mọ Báíbù. Kí ni tó tó mọ̀ lọ́pọlọ tó fẹ́ fi jẹ́ èèyàn lọ́la, tó fẹ́ fi mú rẹ̀ kúrò nínú, tó bá bá rẹ̀ nínú ìṣòro ló fẹ́ fi mú rẹ̀ kúrò? Àbádùá ni, prayer nìkan àbí kò tó láti mú yàn kúrò nínú ìṣòro. When there is problem, there is solution, not prayer. Sorry, reality of life, not prayer. Kí ló fẹ́ fi jẹ́ èèyàn lọ́la? Ṣé ẹ fi lé lọ́wọ́? Ọmọ yín kọrin nínú chọ́ọ̀chì, ọmọ kékeré ni, ó lè ka poem, Ẹ̀kẹ́ ọ̀sẹ̀ Bíbélì ẹ̀kọ́ wọn lákọ̀ọ́sórí. Nǹkan fẹ́ fi dé èèyàn sẹ́ ẹ̀kọ́ wọn lákọ̀ọ́sórí, ṣé wọ́n meditate ẹ̀? Ẹ lọ sórílẹ̀-èdè China, tọ́ ìtàwọn ọmọ yín fi ń ṣeré lónìí, àwọn ọmọ kéékèèké ló ń ṣe ní China. Ẹ lọ sí Spain, ọmọ ọdún 4 ti wà ní football academy. Ṣé ẹ fẹ́ sọ mi pé kò ní ní talent? Talent yẹn máa wá tipátipá. Ọmọ ọdún 4 kò rí nǹkan méjì lójúmọ́, bọ́ọ̀lù ní rí, kò wá ní mọ bọ́ọ̀lù gbá àbí ò ti mọ̀ gbá ni. Àìmọye ọmọ kéékèèké ní football academy lamẹ́ríkà, ní United Kingdom, ní Italy, ní Spain, ní Germany, ní Poland, ní Mexico àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kékeré ni wọ́n ti ń kọ́ ọmọ tí wọ́n ní tí yọ́ jẹ́ lọ́la, tí yọ́ dà lọ́la. Gbàtẹ́yìn bá gbọ́ iye million of dollars, millions of pounds, millions of euro tán fi ra fúbọ́là ilé tó máa ní ó tó máa wù nǹkan ọmọ yín ó gbá bọ́ọ̀lù jẹun. Ọmọ yín tọ́lẹ̀ fẹ́ gbá bọ́ọ̀lù jẹun, òun ti wá lé 30. Ẹ máa fojú burúkú wà alákọ̀ọ́rí ọmọ akókó bọ́ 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 asọ́síléèwé sọ́síléèwé ọkà gbogbo ẹ̀ náà jáde, oúnjẹ olúwa rẹ̀ náà ló tún wá ń jẹ. Sí ọ̀yẹ́ kọ́ ọmọ gbá bọ́ọ̀lù bíi Messi? Ǹgbẹ́ ẹgbọ́ yìí tán fẹ́ tán fira Messi, ẹgbọ́ yìí tán fẹ́ fira ní Saudi Arabia, $500 million per year, almost 1.2 billion tán bá hàdí hàdọ̀sẹ̀ wọn ní ò bá gbà láàrin ọdún 2. But tó choose pé òun ò lọ́nà aṣálẹ̀. Báwo làwọn máa ń ṣe fẹ́ kó dream ni láti lọ sí Amẹ́ríkà níbi tí gbogbo àgbáyé ti máa rí Major League Soccer lọ́lọ́? Kò sí tán achieve individually tí Messi ò tí achieve ní football. Kò sí tí wọ́n achieve collectively tí ò tí achieve ní football. Ó yẹ kó lọ gbowó ní Saudi Arabia àbí? But I can tell you categorically, lóòótọ́ $125 million náà fi rà ní MLS instead of yẹ kó gba $1 billion ní Saudi Arabia. Ṣùgbọ́n pẹ̀lú àwọn contract tó ti nílẹ̀ ní MLS, owó ẹ̀ máa ju iye tó fi yẹ kó gbà ní Saudi Arabia lọ. You don't know about business. You have to be business oriented, not religion oriented. Ẹ mo kò sẹ́sẹ́ Bíbélì tí mi kà, stupidity ni o, ọgọ̀gán o, ò ní làákàyè, ò ní bí lọ o. You will still be shouting of ebi náà ni. Ah, olórí burúkú governor wa, ayé president wa ò ní dáa. Ibi tí wọ́n ti ń ṣépè fún làwọn èèyàn kan ti make it. Can I tell you fact? 2020 láyé COVID-19 ní majority èèyàn make it because ọdún náà ni wọ́n ra mọ́tò jù Nàìjíríà. Lọ béèrè dáadáa, lọ wádìí dáadáa. Sọmọ fáwọn èèyàn kan kú, àwọn èèyàn kan wọ́n isolate, àwọn èèyàn kan wọ́n fa àwọn èèyàn kan sínú ilé, wọn ò jẹ́ kán jáde. Níbẹ̀ làwọn èèyàn kan ti ń make owó tiwọn during that period. So gbogbo ìgbà tó bá dé, ìwọ náà máa gbìyànjú bó ṣe fẹ́ làlùyọ̀ ń bẹ̀. Ọlọ́run ràn gbogbo wa lọ́wọ́ o. Ilé òní ilé wa tọ̀nù nínà wa wọlé o. Wàhálà tìdàmú òní dé bá lé wa o. Akẹ́dọ̀rọ̀ Awikonko náà ló kọ́ mi, kò yí padà o. Ẹ má bínú pé mo gbà á kó yín o, kò wù mí bẹ́ẹ̀ o. N tó dé ló ní awárí o. Ọ̀rọ̀ ló kó mo kó mo rò wá. Ọ̀rọ̀ ní sì fa ọ̀rọ̀ ní tẹ̀tẹ́, ẹ̀kún ní bákun wá. Bí ò nídìí obìnrin ìjẹkúmólú, ìyàwó tó sì fìdòwú sàkọ́bí, ẹ béèrè lọ́wọ́ ẹ o, ó bí bèjì bí kan o. Èmi tí mò ń sọ̀rọ̀ tèmi yé mi o. Àgbẹ̀ tó finú oko oṣù rẹ̀ gbé kà. Bàbá fẹ́ kórílẹ̀-èdè ó change, tá a fẹ́ kéde ayé wa ó change, we need to change our mentality. We need to make use of our common sense. Àkàdá rí ilé ẹ má dàrú bẹ́ẹ̀ bá dàrú tún dijọ́ mi. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko Live, Awikonko TV. Bẹ́ẹ̀ bá wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp, +234 904 851 9362, +234 904 851 9362. Ẹ gbìyànjú, Ọlọ́run ràn yín lọ́wọ́. Ẹ bá mi share program yìí. Àánú Ọlọ́run ní fẹ́ yín náà sílẹ̀ o. Possibly ó ṣeé ṣe yóò dọ́dọ̀ àwọn èèyàn kan, yóò wúlò fáwọn èèyàn kan, yóò ṣiṣẹ́ mọ̀nàmọ́ná fọ́ọ̀mù olórí tó fẹ́ jìn sí kòtò fáwọn èèyàn kan. Má ro tèmi o, tó bá jẹ́ tèmi gangan mi ò wọ́ tiẹ̀. Rotọ́ lọ́ọ̀ mọ́ mi lára, ro táwọn èèyàn tí yóò nítumọ̀ sí ní orò mọ́ mi lára. Olè bá mi share ẹ̀ fáwọn èèyàn. Ọwọ́ tó fi share ẹ̀ ò ní fi gbọ́mọ sí, ò ní mọ̀ bànújẹ́, ò ní mòṣì. Ó fẹ́ràn mi, ó kórìíra mi, tiẹ̀ ò ní ta, tiẹ̀ ò ní bàjẹ́, ò ní mòṣì láyé. Ó fẹ́ràn mi, ó kórìíra mi, ò ní sórí burúkú. Ó fẹ́ràn mi, ó kórìíra mi, ayé ò ní kórìíra rẹ. Ó fẹ́ràn mi, ó kórìíra mi, Ó rí ná, ó rí lò, ó rí yá, ó rí rà lágbára Ọlọ́run. God bless you all. Oorun ayọ̀ lásò. Bye gàrí o. Ẹ̀yin tí YouTube, ó dàárọ̀ o. Bó láti àpèlé báyìí.